Dúró láàárọ̀ kùtùkùtù. Ẹ dúró ná, ẹ gbà mí. Torí pé lórí burúkú àfẹ́sọ́nà kú fọ́mọ òsì yìí. Ọmọ rádaràda yìí ló fẹ́ bà gbogbo ayé ṣọ́ọ̀bù tèmi jẹ́.
Number one, mo sọ fún yín gbogbo effort mi lórí Akin tẹ́ni kí n fà sínú ẹgbẹ́. Kò sí nǹkan tí mi ò dánwò, kò sí gbogbo pátí mi ò sálé lórí. But at the end of the day, mo realize pé Akin ṣe ẹni tí mo lè fà á lẹ̀ torí pé ọmọ yẹn ẹni tó nice mi ni. Àwọn jẹ́ nǹkan tó dùn mí. Gba ti benefit lọ drop ọmọ yẹn.
Brother Akin ti kú. Ma, mo wà lẹ́gbẹ̀ẹ́ yín bí náà, mo wà lẹ́gbẹ̀ẹ́ yín bí, wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Mi ò.
Mọ́mì, ẹ máa ṣe sùúrù. Ẹ ló mà. Ẹ ló ẹ ṣe sùúrù mà. Ṣé rí Olúwa ló fún mi, Olúwa ló
fún mi. Wà náà.
Arábìnrin dúró bẹ́ẹ̀, kí ló wá ṣe nínú ìlú wa?
Àwa náà tàbí kejì ló jọ wá nílùú yìí.
Sọ́mọ̀ pé à ń sọ̀rọ̀ lọ́wọ́ nínú ìlú Èjìgbé mi ni. Ọfẹ́ gbàbọ̀dé fún wa. Tóbìnrin bá fojú di orò yóò gbé.
Òun ọ̀nà ẹlọ́jọ́ sí kó má wọ bàtà wàhálà. Aláyé ikuli portable pencil ni mí.
Àǹtí bò lẹ ṣe ara rẹ̀ yẹn bá ẹ bùkù ẹ bùkù.
Ẹ mà ṣe, mo mà dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á bá mi ràn yín lọ́wọ́. Èmi náà kì í ṣaláfojúdi ènìyàn. Àmọ́ kan ń ṣòro. Kẹ̀dẹ̀ máa wò ó, àwa méjì la wà o. Ẹnì kejì mi bá ṣe wọnú ìlú yìí láti jọ pínyà.
Olódùmarè, Olódùmarè ó fi sọ rẹ̀ sọ. Ọlọ́run fi sọ rẹ̀ sọ nínú ìlú yìí. Wọ́n kálá, wọ́n dájú, wọ́n wùwà kà. Oríṣiríṣi òòṣà wọ́n sìn bẹ́ẹ̀. Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Sáré òrìṣà oríṣiríṣi ni wọ́n sìn nínú ìlú yìí. Kò lóòkà, ṣùgbọ́n ẹ jẹ́ fi òkú nu obìnrin yín. Kí wàá lè fẹ́ jẹ, kí lè fẹ́ mu?
Ọ̀nkú, ẹ jẹ́ ń wà báyìí.
Ọ̀dà náà ó mílẹ̀ ẹ̀rọ àlejò bomi fún yín mu ń bọ̀.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run. Títí kà ṣe ní síbẹ̀ ní sí. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, bàbá mi mọ Ọlọ́run kan. Bàbá wa gbogbo àgbáyé wa. Ọlọ́run ya gbogbo àgbáyé wa. Bàbá wa dúró tì wá. Ọlọ́run wa dúró tì yá wa. Wà pẹ̀lú wọn. Fún wọn ní ẹ̀mí kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àmín. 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 Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Grandma, àdúrà wa gbà. Ẹ ṣeun lọ. Ẹ má bínú mà, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan ni. Ẹ jọ̀ọ́ mà, báwo ni arábìnrin ṣe jẹ́ mà?
Ah, alàgbà. Ṣe rí kété tí ìṣẹ̀lẹ̀ ojú yìí ti ṣẹlẹ̀ ni ọmọ mi Akin ó ti wá ọmọbìnrin yìí fún un láti máa ṣètọ́jú mi. Kódà ọmọ gidi ni, kò fìgbà kankan fi mí lẹ̀, àmọ́ o kò sún bí o, ó máa ń lọ máa ń wà ní. Dẹ̀ ṣọmọlúàbí púpọ̀.
Glory be to God. Glory be to God. Glory be to God. Ọlọ́run gbàdúrà wa. Ah, my dad, God bless you. Olúwa wà pẹ̀lú ẹ. Wàá dàgbà o. Lágbára Ọlọ́run náà jẹun ọmọ ọkàn abalẹ̀. Ó ti ṣe ń tọ́jú grandma, Ọlọ́run á tọ́jú ìwọ náà. Ọlọ́run á dúró tì ẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ṣé o. Grandma, ní ìwọ̀n ìgbà tí mò ń gbàdúrà fún yín lọ́wọ́, Olúwa mú mi rí ìṣípayá kan, ó ṣí mi ní ìṣípayá kan. Nínú ìṣípayá tí Olúwa fi hàn, wọ́n ní ayọ̀ ń bọ̀ lọ́la. Inú yín máa dùn pẹ̀lú ojú ọwájú ogun ayé àti ogun ọ̀run. Ọlọ́run fi yé mi pé ayọ̀ ni fún ọmọ Ọlọ́run. Grandma, ẹ máa kún fún àdúrà.
Ẹ wo ìyá ọkọ mi. Aláìlárò ṣe bá gbé o. Kí òǹjọ̀gbọ̀n ó jìnnà sí ẹni tí ò léèyàn. Ẹni tí ò lálàfisùn kò sí èèyàn re. Ẹjọ́ lẹwà mo mú wa bá.
Kí ni lẹ́wà ṣe?
Ó ń bọ̀ ń bọ̀ ni o. Ẹ wo ìwà lẹ́wà, ìwà orí burúkú tó wù lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Lẹ́wọ̀ ò sí nílé láti ìjẹta. Kò síbi tí mi ò wá dé.
Ìfojú mi kàn báyìí, ẹ̀wọ̀ ayé ọmọ ti bàjẹ́ dànù.
Ìyálẹ̀wà, tóun bá tiẹ̀ ṣe nǹkan tí ò dáa, ṣé pè lọ́rọ̀ ẹ̀ wá kàn ní? Ó sì képe mọ́lẹ̀, ó sọ di omi gàrí oníkọ́mọ wàá mú, kí ló dé?
Ẹ̀yin ò bá sọ̀rọ̀ ni, ẹ̀rí kórìí lẹ́wọ̀ pé.
Ṣé ọkọ tó máa ń díjà àwọn àti bọ̀dá mi náà? Èwo ni kéèyàn máa jẹ́ pẹ̀lú ọmọ tó bí? Àwọn fẹnu wá ṣàdúrà kò tí ì gbà. A ní jẹ́ ká máa ṣàdúrà fọmọ, kí ló dé?
Ẹ sì mọ̀ mí, tí n bá dé ẹ̀ tó sọ wípé ìyá lẹ́wà dé.
Ó ti ń dé báyìí tó ló ti rọ́ọ̀gì òpè. Ó ti ń dé.
Ẹ wò.
Ó yá, dúró, jókòó, jókòó, jókòó.
Ẹni Ìjókòó.
A ní ó jókòó, ṣe sùúrù. Jókòó.
Àlọ́mọ òsì lọ́mọ.
Ó dà wọ́n sùn sẹ́gbẹ́ tí ó bá wa sọ dé.
Ẹ̀yin lẹ́mọ̀.
Lágbára Elédùà. Ìyá lẹ́wà. Ẹ gbà mí. Tóun bá ti wá ṣe nǹkan tí ò dáa, ṣé pẹ̀lú yẹ kó máa ṣẹ́ fọ́mọ ni? Nǹkan tó máa díje mi àti ẹ̀gbà tí bọ̀dá mi wà láyé náà nìyẹn. Irú àwọn gbogbo eléyìí. Ọ̀sùn á bá mi sọ ọdún lágbára Ọlọ́run o. Ọ̀sùn máa sọ ọdún ìwọ lómi pé tó ń ṣe gbogbo pé tó ń ṣe yẹn, àdúrà ló máa jẹ́ fọ́mọ.
Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn. Bóun àṣẹ̀dá àṣẹrú dọ́mọ. Bẹ́ẹ̀ni. Báwọn adáni wáyé abomi paná. Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn.
Àti ẹkú kalẹ̀. Ah, ṣe rí, tẹ bá rí bí mo wá ọgbọ́n kínní lọ pé kẹ́ ẹ jẹ nǹkan gidi. Láti jọ́ tẹ́ ẹ ti dọ́dọ̀ wá bí ẹ tí ì jẹ nǹkan gidi.
Wọ́n fún yín ní wàhálà.
Wàhálà bò kì í ṣe wàhálà, ẹ̀rí ẹ̀rí.
Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, Ọlọ́run ní ká.
Màmá rí yín bá. Ẹ ṣé gan.
Ah, ó ní tí mo bá ti wọlé nísìn nílò bá yín mú kọ́ọ̀bù tẹ́ẹ̀bì kú papọ̀ wá. Ẹ àìdúpẹ́ ara ẹni, àìdúpẹ́ ara ẹni. Ah, àǹtí. Ó sì ní nǹkan kan tí wọ́n bá yín sọ, ṣùgbọ́n ojú tì mí.
Ẹ má worry, ẹ̀yin ẹ̀sán kan tó bá wà nínú yín.
Yín kúkú sọ, yín mọ̀ bí ó ṣe rí lára yín rè. Ṣe rí ọ̀rọ̀ tí ń gbé mi lọ́kàn tí ń ṣe lùkìlùkì lọ́kàn mi, tí ń ṣe ọkàn mi kìkìkì. Mo wá wò pé kí n gbé yín débẹ̀. Mo fẹ́ bó káàdì yín. Mo fẹ́ bísàbísà.
Ọ̀nkú, tí n bá gbọ́ yín yé pé kí èmi àti nǹkan jọ máa jáde.
Mo fẹ́ kọ́ máa sẹ̀, kọ́ máa sẹ̀.
Ẹ má jẹ́ kí n fi yẹn san rẹ̀. Mo mọ rírì oore tẹ́ ṣe fún mi o. Kò sí má jẹ́ kí n san bẹ́ẹ̀.
Èmi ti wò pé ah, ẹ mọ̀ pé tá a bá jọ wò papọ̀ tí mo sá yín, tí mo bú dájọ́, tí mo gbẹ fáyà.
Ẹ bá kọ lọ́wọ́ ẹjọ́, ẹ bá jọ gbọ́dọ̀ jọ. Ẹ ṣe mo.
Ah, ẹ jókòó.
Abẹ́ tí ń bínú ni.
Ah, ǹjẹ́ bínú ọ̀rẹ́ lọ́lá bá rẹ̀ mí ṣe, ọ̀rẹ́ lọ́lá bá rẹ̀ mí ṣe.
Mo ti promise ọkọ àfẹ́sọ́nà mi kó tó dé.
Lẹ́wà.
Yes dear.
Lẹ́wà, mo fẹ́ kí kinní kan yé ẹ. Torí láti ọjọ́ tí mo ti dé inú ọgbà yẹn, mo wo gbogbo obìnrin tó wà ní each department to department, mi ò tí ì rí obìnrin tó dàbí titi ẹ, tó ní ìwà ìrẹ̀lẹ̀, tó lẹ́wà, mi ò tí ì fojú bá pàdé rí. Ṣùgbọ́n inú mi dùn pé Ọlọ́run kádàrá pé kémi àti ẹ̀ ká mọ́ra. I'm so glad and I'm so happy about it. Láti ọjọ́ tí mo ti fẹnu bà afárá oyin, àtijọ́ náà làkàrà ò ti wù mí jẹ mọ́, nítorí pé kí ni, gbogbo ọkàn mi ó ń ṣàfẹ́rí ìfẹ́ Lẹ́wà. I'm in love with you.
Baby.
Yeah.
Ṣé ìfẹ́ tí mo ní sí ẹ, ó dàbí ìgbín ṣe súnmọ́ kára wọn. At the same time, mo lè fi wé bí èékánná ṣe súnmọ́wọ́. Ọ̀ní. Báyìí, mo wá ń promise ẹ, mo ń fi dá ẹ lójú pé kò sí anybody tí màá fún láyè láti súnmọ́ mi.
Ó dá ẹ lójú. Ok, èmi náà wá ń fi wákàtí mo fi ń jẹ́ kó di mímọ̀ fún ẹ pé kò sí obìnrin kankan tèmi gan máa fún ní àyè láti rí single space nínú ọkàn mi.
Promise?
Yeah, bó tilẹ̀ jẹ́ pé wọ́n pọ̀ nínú ọgbà yẹn tí wọ́n ń wá opportunity, ṣùgbọ́n mo fún wọn rárá rárá.
Because of you.
Because I love you.
Ee, iná lè láìwá jù náà. Òde wa láti wọ́ ọlọ́ọ̀dẹ náà lápadà sí. Pé láti wọ́ Ọlọ́run.
Mo ní ọkùnrin kankan kò ní gorí àyà mi.
Ah.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ìbínú. Ah. Jẹjẹ lóbìnrin tó lè ṣerú ẹ̀. Tọ́pọ̀ kan bá ti kú, ẹgbẹgbẹ̀rún ní ọmọ gorí obìnrin lọ. Ẹ wá síbẹ̀, ẹ wá nípinnu pẹ́ ṣe irú obìnrin bẹ́ẹ̀ sọ̀wọ́n.
Ṣé network ló lè bá ṣe lọ? Hey, kò tún lọ náà báyìí. Kí ló fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Ah, network yìí báyìí pọ̀, ti pọ̀ jù.
Ah, àǹtí, ẹ káàárọ̀.
Uncle, ẹ káàárọ̀.
Bóò ní sẹ́ sùn dáadáa?
Báwo náà ti?
Ẹ̀ ń yí bó ṣe wù yín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Sí òsì, kí ló mú fóònù yín?
Mo máa try láti pè lé màá ní kò dẹ̀ lọ.
Kò lè lọ.
Mi ò understand, kò lè lọ bí báwo.
Kò sí nẹ́tíwọ́ọ̀kì inú ilé yìí. Abẹ́ igi níbi ìta baálẹ̀ ibẹ̀ láti máa ń kọ́ọ̀lù. Kò sí, kò lè lọ.
Ẹ̀mí pé nínú yàrá ẹ̀ kò sí network.
Ẹ lè fògùn rí.
Àfabẹ́gi.
Abẹ́ igi rẹ̀.
Kí la máa ṣe báyìí?
Ọ̀dà ẹ mú wá. Ẹ dá rẹ̀, èmi ọmọ sára abẹ́ igi. Tí mo bá dé bẹ́ẹ̀ gbé wá fún yín, yóò lọ. Ẹ ti dá rẹ̀. Ṣé kò sọ wọ́n dá rẹ̀ rẹ̀ rè? Mọ̀ ń bọ̀.
Ọkú jẹ́ mẹ́ta yóò dà fọ́ sórí rẹ̀ orí ọkàn kè. Ọmọ ńkọ́? Ọkọ rẹ náà ńkọ́? Ìjọ lọ́wọ́ àwọn abúlé ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí yóò dà fún ọ. Tó bá ti bọ̀ wọ́n gbàgbé tán ọlọ́ba mú bọ̀ o. Búrẹ́dì Èkó bọ̀ gidi lákùn máa ra mo ti jẹ́ tipẹ́ o, kò rí bí tabúlé o. Yóò dà fọ́ sórí rẹ̀.
Ẹ kúrò lójú ọ̀nà.
Jókòó.
Mo ń wá nẹ́tíwọ́ọ̀kì.
Tèmi yé mi, orí rẹ ti burú o.
Orí ọ̀sán tí ó gbà. Orí bẹ́ẹ̀ tí.
Tèmi yé mi, ó ti bá tèmi jẹ́, ó ti bá kọ́kọ́.
Yòróǹgì ni ó ti lọ. Ó ti ríngì. Ẹ ní sa tó dáa jẹ. Láàárọ̀ yìí sọ irú yín ní kọ́ọ̀lù. Nígbà wọ́n ti ń kọ́ọ̀lù.
Orí rẹ ti burú. Ó ṣe fìlà bí ẹnu ẹ̀rọ ọlọ́sìn. Orí náà fún ọ. Mo ti bá sọ̀rọ̀. Tèmi ta nẹ́tíwọ̀kì ti já. Nẹ́tíwọ̀kì ti já. Kò ní dá fún ọ.
Àti ó ti ríngì.
Ó ti rìn.
Ó ti ríngì kó tó kọ́ọ̀tì.
Ẹ ṣé, mo dúpẹ́. Hello? Ah, Lára.
Hello, Lẹ́wà. Báwo ni?
Mo jẹ́ ntì. Má worry ìpàdé tí mo wà. Ṣé o mọ́mì ńkọ́?
Mọ́mì wà worried láti rí ẹ. Báwo ló ṣe rìn?
Wo, jẹ́ ká gbé tí mọ́mì ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ó léèyàn kan tí mo fẹ́ kó meet. Orúkọ wọn ni.
Tèmi yé mi nínú àbá yìí.
Orúkọ wọn ni Tèmi yé mi. Ẹ mo fẹ́ kó bá mi kí wọn kó dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn ló help mi. Sórí nǹkan tí mò ń jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àwọn ló rà wọ́n ṣètọ́jú mi.
Bá mi gbé fóònù fún wọn.
Ah! So, wọ́n ti hello. Ah! Èlé wá yìí tì.
Ah, uncle Tèmi yé mi.
Tí gbogbo ẹ̀mí lè kì. Ọlọ́run nìkan, Ọlọ́run ẹ̀wù tí Ọlọ́run nìkan ní tọ́jú ẹ̀dá.
Ẹ ṣé gan sà.
Tí gbogbo ẹ̀ ọ̀sà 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 bísà bísà. Ọ̀dà sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fóònù fọ́rẹ́ mi, ẹ jẹ́ n bá sọ̀rọ̀.
Kí bá yí gbé fún wọn? Ó wà tí ń fáì lórí fóònù pọ̀.
Hello, ọ̀rẹ́ mi.
Hello.
Wo, màá tún máa pè é, ṣùgbọ́n.
Ọlọ́run á ṣe ẹ̀ dé o. Pàdé wa bí oyin o. Màá bẹ́ẹ̀ jíṣẹ́ fún mọ́mì o.
Ah! Ó wà tí ó wà tutù. Ó tutù lódòdó bí ẹ̀fọ́ etí dò.
Ẹnu ẹ̀ bí kùkú adìẹ. Òní lórí ẹ̀ ó burú. Ẹsẹ̀ balabala bí ìgbóhùn bá lù.
Alágo méjì. Yegede wọn ògé o, ẹsẹ̀ tẹ pélége la fi rìn yí o. Yegede wọn ògé o, ẹsẹ̀ tẹ pé wọn gé la tani.
Èmi ni bàbá ẹjọ́ jòkòdó máa fi sùn. Orí ẹ̀ gbé náà kú kòkè. Ẹnu ẹ̀ bí ẹ̀fọ́. Bàbá.
Olóńgìní. Fi ara ẹ̀ balẹ̀.
Tó ń wo bí ẹ̀rọ ọ̀lọ́jú sórí gbogbo ohun tí bá ń bọ̀, kò sí tí ń bọ̀ lókè tílẹ̀ ò ní gbà, gbogbo rẹ̀ yóò níyanjú. Fádẹ́ balẹ̀, kí ló dé? Ó sì àwọn ará pọ̀ bí síngà tábẹ́rẹ́ kan. Ṣé sùúrù, kí ló dé?
Bàbá, bàbá, ọ̀rọ̀ mi ò bàjọ́ kó àfọwọ́fọn náà ni o. Ṣé ní jògòdò nínú adìẹ méje tí mo ní.
Jogodo àbí jògòdò?
Bàbá, báyà jògòdò, báyà jògòdò, mo sáà mọ̀ pé jògòdò ló kó adìẹ mi. Torí àwọn tán rí, àwọn náà sọ fún mi ipò ló kó adìẹ mi nínú adìẹ méje tó kókó méjì.
Ó sì bẹ̀rù Ọlọ́run, kó o bẹ̀rù Ọlọ́run. Tá ń sọ fún wọ wípé òun ló mú adìẹ rẹ, àbọ̀ ọ̀ka adìẹ, àbọ̀ orí apá adìẹ, àbọ̀ orí eegun adìẹ lọ́wọ́ ẹ̀.
Bàbá, ṣé bá nù ọ̀rọ̀ tá a ṣe lọ yìí, ṣé bí ló fi lọ mọ̀ ń gbọ́dọ̀ táwọn èèyàn pa jògòdò adìẹ ìyá, adìẹ ìyá náà jògòdò lónìí. Ẹ̀pànù yín, ẹ̀pànù yín, mọ̀ mọ̀ kó ń lo kó tó lọ́dọ̀ máa kó adìẹ nù lù yìí, ó ní máa kó.
Ọ̀dà ọ wà ní sùúrù náà, gbogbo rẹ̀ yóò níyànjú. Tọ́ra ti sọ fún wọn wípé tá a bá ti ń ṣe ọdún orò títí wa, a fẹ́ kí ẹnikẹ́ni kó fi ọdún orò kó fi jalè. Ẹ wọ́ fọkẹ́ balẹ̀, máa lọ lé.
Ń lọ ògùn ọjà Ṣàngó ọjà yìí ní ìlànà ni ní ní.
Wo bí ọdún ọmọ rẹ ni afọ́ra lórí orí tó bá jọmọ tẹ ní nǹkan a ní kó fọkẹ́ balẹ̀ nílò ń gbà káàkiri ewé ojú omi ní ìsìn. Ṣé adìẹ ní ẹ sì mú ọmọ ẹ náà ṣe wá yọ ọmọ oníṣọ lẹ́nu bẹ́ẹ̀, ó sì jẹ́ kújọkújọ ni wọ́n pa wọn báyìí. Sọ́dà kọ́ máa ti ara wú irun kọjá adìẹ kọ́ máa a sì ní wọ́n máa jalè mọ́. Kódà kí ni wọ́n fẹ́ sọ̀rọ̀ ìdá máa lọ́wọ́.
Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn. Bóun àṣẹ̀dá àṣẹrú dọ́mọ. Bẹ́ẹ̀ni. Báwọn adáni wáyé abomi paná. Àtòrí kan ṣe kan lọ́ba tí mò ń sìn.